Láyọ̀ gbogbo ilé o. Tí bàbá bá sọ ọ̀rọ̀ báyìí ní orí Yẹ̀yẹ́ Media, mi tí ìwò mú wo, mo rí program yẹn lánàá, but mo refuse láti wò. Tí bàbá tó bá dára wọn lójú pé ó yẹ kó rí bẹ́ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ìyá mi, tó bá ṣe é ṣe, ẹni kí bàbá máa bọ̀ lórí show yìí. Kán wá ṣàlàyé fún wa wípé nǹkan tí ìyá Onítìrí ṣe, wọ́n sọ pé ọ̀pọ̀ ara wọn náà sọ sí, tí wọ́n bá láyà, kán wá gbé bọ̀, kán wá sọ lórí show yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé ẹ ti pé bàbá ló ń da nǹkan rú? Àlòkò òyìnbó ń ṣe program lánàá, ń ṣe ní tùtàtùtàtùtà, máa ń lọ sórí ẹlẹ́kọ̀ọ̀kan láti gbọ́ àwọn ọ̀rẹ́. Nígbà tó yẹ, ó sú mi. Àwọn kan ṣe show 4-5 hours, èmi mọ̀ pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ló ń bá wí. Àwọn tó ń bú bàbá Akíntóyè, wọ́n ń rò tọ́sìn. Àwọn ènìyàn wa tó máa ń dùn mí ni pé adọ́run mòótọ́ ni wọ́n. Wọ́n rò tọ́ lẹ́sìn yìí, wọ́n ń ṣàbòsí. N tó bàlú wa yẹn, ìlú tó ń pè nílùú Nàìjíríà yẹn jẹ́ nìyẹn. Gbogbo wọn wá fẹ́ wọn kọ̀ àwọn ìwàkiwà wọn yìí sẹ̀ pé láṣẹ Èdùmàrè kò ní bá wọ Yorùbá land. Ó dàbí pé tí gbogbo wọn di èyí tí bàbá yìí ṣe níbẹ̀ ló pọ̀ jù. Wọ́n mọ̀ pé olóṣèlú ni gbogbo wọn. Yẹ olóṣèlú ni ìyá Onítìrí. Gẹ́gẹ́ bí obìnrin, ó dẹ̀ ti rí pé sẹ̀